Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Kí ló dé tí gómìnà àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n máa parọ́ kí wọ́n fẹ́ gbà ń bẹ̀ sáwọn náà máa ń pa àjínigbé ni? Ẹnìkan sọ gbogbo ọgbà ọlọ́dàbí ẹni pé gbogbo àwọn gómìnà ni wọ́n ń pa àpapín lórí ìjínigbé. Wọ́n á nírọ́ níjàre, eléyìí ò lè wáyé. So bẹ́ẹ̀ yẹn ọba tiẹ̀ wá jíwó, kò ní jẹ́ bí ₦1 billion. Wọ́n lẹ̀ ní àwọn ajínigbé béèrè 1 billion, wọ́n béèrè Hilux méjì, wọ́n béèrè nǹkan ìjà ogun, wọ́n sì béèrè òfin sharia. N tá à ń gbọ́ yọ̀ ọ̀tọ̀ tún ni, tàbí n tó ṣẹlẹ̀ gangan tàbí tí wọ́n lọ ṣẹlẹ̀ gangan ọ̀tọ̀ ni. Àmójú ajé kò ní sọ ntíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ, n táwọn tó wà nígbèkùn sọ, torí principal yẹn fọ̀rọ̀ léde. Ẹ dẹ̀ mọ̀ wípé n tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níjù ni, aráàlú ò lè gbọ́ bára ju ọ̀bá ránṣẹ́ lé. Ọmọ ti kú, ìyá ò gbọ́. Ìròyìn kan tí wọ́n fẹ́ kó jẹ́ òdodo ni pé wọ́n ní ọ̀kan nínú àwọn ọmọ kéékèèké òun pọ́gbẹ́mímì. Wọn fẹ́ gba ilé yìí gbọ́. Mọ̀rá àwọn èèyàn kan tán fi píkṣọ̀ ọmọ ọ̀hún sórí ìtàkùn ayélujára tí wọ́n wá kọ àkọlé síbẹ̀ ń pé ẹ̀mí rẹ̀ ò gbé wàhálà ìgbèkùn tí wọ́n wà pẹ̀lú àwọn ajínigbé. Mo wá ní ká ní bẹ́ẹ̀ ló ṣe rí ni, a ti gbọ́ ìròyìn ọ̀hún jù bẹ́ẹ̀ lọ. Orí Facebook nìkan kọ́ láti rí mi wá mọ̀ bọ́yá ẹ̀yin náà bá ròyìn pàdé bẹ́ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ròyìn táwọ̀ ọ̀fẹ́ gbọ́ ni, a fẹ́ kó dé tí gbọ́ wa rárá, torí a fẹ́ pàdánù ọ̀kankan nínú àwọn ọmọ tí ó wà lábẹ́ tó wà lábẹ́ àwọn tó mú wọn sìn àbí tí wọ́n kó wọn papá mọ́ra. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba àpapọ̀, stop playing politics with our lives. Stop playing politics with those innocent children's lives. Bẹ́ẹ̀ ṣe bímọ tí náà la ṣe bí tiwa o. Ìbí òjò bí bá a ṣe bẹ́rù la ṣe bọ́ mọ́. Ó rí bẹ́ẹ̀ láyé àtijọ́, kò rí bẹ́ẹ̀ mọ́ nísìnyí. Bá a ṣe bí ẹrú kọ́ la ṣe bí ọmọ. Ibi tí wọ́n bí ẹrú sí ọ̀tọ̀, ibi tí wọ́n bí ọmọ sí ọ̀tọ̀. Bàbá tó wá wò dáadáa, á tún pé bá a ṣe bí ẹrú la ṣe bí ọmọ. Kennedy, ìyá tó bí ẹrú ó lóyún ẹ̀ ó rù ú ká fóṣù 9. Ìyá tó bí ọmọ ó lóyún ẹ̀ ó rù ú ká fóṣù 9. Ṣùgbọ́n kọ́ ọmọ ó tó dẹrú, ọmọ lọ́kọ́kọ́ jẹ́. Gbogbo ilé tán ti bímọ pátápátá láti kí wọ́n kú ewu ọmọ. Orí tó rin orí ọlá àkọ́kọ́ kí wọ́n kú ewu ọmọ. Orí tó yin orí òtòṣì tó yin orí ẹrú adélé wọn akíyà àkókò pókó àrùsọ. So ìyẹn túmọ̀ sí pé bá a ṣe bẹ́rú ńlá ṣe bí ọmọ. Kádàrá ló pin lọ́tọ̀ọ̀tọ̀. Ní tí wọ́n ń pè ní ìṣẹ́ àtòṣì, ó ní grade, ìpele ìpele ní bí aṣọ àlùbọ́sà. Ṣùgbọ́n ìṣẹ́ àtòṣì gangan, which is poverty, is your inability to afford your needs. Success is your ability to afford your needs without bothering anybody. Kì í ṣègbà téèyàn bá ní mílíọ̀nù billions nínú àkáǹtì kó tó wà successful. Success is of the heart.
So far you can afford what you will eat. O lè afford oúnjẹ méjì lójúmọ́. Ẹnìkan kan ọ̀rọ̀ raṣọ sí Ọlọ́run, wọn àbọ̀ sọ sí Ọlọ́run, ó wọ bàtà àlùkù lọ́dọ̀ ẹnìkan kan, ó wà successful. O lè afford ntọ́ fẹ́ jẹ, ntọ́ fẹ́ jẹ, ntọ́ fẹ́ wọ̀, ntọ́ fẹ́ lò, you are successful. Kò dìgbà téèyàn bá ní mọ́tò tàbí èèyàn kọ́lé kó tó wà successful. Alright, success ń gbà mí determine pẹ̀lú àwọn nǹkan yẹn o. God bless you. Now, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe, tí ó sì wù mí kẹ́yìn abiyamọ kẹ́ ẹ bá mi pín fídíò yìí dáadáa, torí pé ó gbọ́dọ̀ dọ́dọ̀ Ṣèyí Mákindé, ó gbọ́dọ̀ dọ́dọ̀ Speaker of the House nípínlẹ̀ Ọ̀yọ́. Ó gbọ́dọ̀ dé ọ̀dọ̀ abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. God bless you, sir. God bless you, ma. Ẹ káàbọ̀. So ó wà very very unfortunate pé àwọn kinní ọ̀hún play politics pẹ̀lú life àwọn ọmọdé yìí. According to that woman, ó ló ti pé 23 or 24 days táwọn ti wà ń bẹ̀, tí wọ́n ti ń wẹ̀wù kiri, ẹ̀wù kan ṣoṣo kiri bí ewúrẹ́. Wọ́n wẹ̀wù kan kiri bí àgùntàn, torí àwọn bàbá wa ní àgùntàn nìkan ni kì í paṣọ ìsìn dà. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu woman yẹn, á gbọ́rọ̀ lẹ́nu abẹnugan lẹ́gbìmọ̀ asòfin tìpínlẹ̀ Ọ̀yọ́. Ó contradict ara wọn. Màmá yẹn gangan mọ̀ wípé wọ́n ń play politics pẹ̀lú ìgbésí ayé àwọn ni, because ọ̀tọ̀ ní nǹkan táwọn ajínigbé yìí béèrè lọ́wọ́ wọn, ọ̀tọ̀ ní nǹkan tíjọba fi síta. Lóòótọ́, kò wùjọba kí wọ́n ké gbàjarè tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàbí kí wọ́n sọ nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wọn. Tẹ́ ẹ bá gbàgbé, ńgbà tí gọ́ọ̀mẹ̀ntì kọ́kọ́ sọ wípé, àbí táwọn èèyàn kan sọ láti pàṣẹ gọ́ọ̀mẹ̀ntì ń gbé agreement ń lọ lọ́wọ́ àbí negotiation ń lọ lọ́wọ́, mo sọ̀rọ̀ jáde, mo ní tó fi tán fi wí bẹ́ẹ̀, àjẹpọ̀rọ̀ ń pa ká sọnù. So I won't say that. Tó bá jẹ́ pé lóòótọ́ o lọ́rọ̀ àwọn ọmọdé wọ̀nyí ká wa lára, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gbọ́dọ̀ jáwé sóbì. Ẹ gbádùn mi, ẹ bá mi pín program yẹn láàrin ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́, ẹ dákun, mọ̀ ń bẹ̀ ni o, ẹ bá mi pín láàrin ìṣẹ́jú kan. Ṣèyí Mákindé àtàwọn tí wọ́n ń bẹ nípò ìjọba gbọ́dọ̀ rí eléyìí. Kí wọ́n lè mọ̀ wípé Ìdòwú kìí ṣerú ìbejì, ẹ̀kẹta ọmọ lásán ní í ṣe. Ẹ̀ẹ́ níbo náà ni wọ́n ó jí sí kaná fẹ́ jí. Sírú àdúrú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá fẹ́ jí ₦1 billion táwa ẹ̀sẹ̀ ń package ẹ̀, kò make sense mọ́ náà, kò make sense mọ́ náà. It doesn't make sense. So èmi ò gbà wípé wọ́n fẹ́ jí ni. Then kí wàá ní kàrámọ̀ tí Ṣèyí Mákindé bá lọ ẹ̀ṣẹ́ ẹ̀lẹ̀ tọ́lọ́ ń promise àwọn ìyá ọlọ́mọ, àwọn mọ̀lẹ́bí, pé àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ lórí ẹ̀ sẹ́ẹ̀ka iye ọjọ́ tán ti wà ń bẹ̀ ni 23, 24 days. Àbí ń táwa ń rí kọ́lẹ̀ yín rí, àbí ń táwa ń rò kọ́lẹ̀ yín ń rò, àbí bó ṣe rí lọ́kàn wa kọ́ ló ṣe rí lọ́kàn yín. Ṣèyí Mákindé, Ó rè kí Adélábù Pẹ́ńkẹ́lẹ́ fún ti àbúrò rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ tí wọ́n jí kó. Ó rè kí ń lé. Ó dà bẹ́ẹ̀. Olówó ń sọ̀rí olówó, òtòṣì ń sọ̀rí òtòṣì. Àwọn eléyìí lọ̀rẹ́ tèmi. Ẹ má bínú, mo ní kẹ́ bá mi ṣe ẹ̀ láàrin ìṣẹ́jú kan o, so that ká lè flow, as in ká lè nígbàgbọ́ pé yóò dé àwọn ibi tá a fẹ́ kó dé. Ẹjọ́ mi kọ́ o. Agbára mi kọ́ rárá, agbára mi kọ́ o, wípé mo wà láyé, mo tún wà láyé, Ọlọ́run mi ló ń ṣe bẹ́bẹ́. Agbára mi kọ́ rárá, agbára mi kọ́ o, wípé mo wà láyé, mo tún wà láyé, Ọlọ́run mi ló ń ṣe bẹ́bẹ́. Ó ẹ káàbọ̀ padà. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Fẹ́ni tó ẹ̀sẹ̀ ń wò mí tàbí gbọ́ mi fún ìgbà àkọ́kọ́, ẹ forí jì mí, ẹ má pè mọ́ fàákò yín ṣòfò tàbí ń ọ̀kà yín kún. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ṣe ni mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó dé àwọn ibì kan. Ṣe mọ̀ pákíkanjú kan ò lè dógun sẹ́ bí ọba sá látìlẹ́yìn fún. Now mo sì ń bọ̀ o. Madam Principal, wọ́n ní àwọn onísùnmọ̀mí, àwọn tó jí wọn gbé. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ rí i pé àwọn ajínigbé yìí ti ní sùúrù tó. Sùúrù máa ń nípẹ̀kun o, ó máa ń níbi tí ara máa ń gba nǹkan dé, tó fi jẹ́ pé téèyàn bá nírí pé wọ́n mú òun ṣeré, yóò wá react. Sódìgbà tẹ́yìn bá tó fọ́ ká tó mọ ṣáájò káàkiri, sódìgbà tí n tá àbárò tàbí n tá àfẹ́ kó ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ ká tó mọ sáré káàkiri. Kí ni Ṣèyí Mákindé ń gbà lérò? Kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ni wọ́n ń gbé ní ìgbésẹ̀? Ipá wo níjọba àpapọ̀ ń sà láti rí pé àwọn ọmọdé yìí jáde pẹ̀lú àwọn olùkọ́ wọn? Sáfẹ́ gbà wọ́n lọ́wọ́ àwọn èèyàn yìí tìpátìkúùkù náà ni 50-50 lọ́ bọ́ sí. Àwọn èèyàn kan ti ṣerú ẹ̀ tí wọn ò rí mú jẹ o. Mo ti gbá research nípa oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Sọ̀rọ̀rùn kárí wọn kó bẹ́ẹ̀ láìsí nǹkan kan tí yóò ṣe wọ́n. Mo rí i pé 50-50 ni nígbà míì tàbí 30-70. Possibility ẹ̀ ní 30, impossibility ẹ̀ ní 70, ìgbà míì 50-50. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Russia. Àwọn akẹ́kọ̀ọ́ tó pàdánù ẹ̀mí wọn, wọ́n máa fẹ́ lé nígba nígbà tí ti Russia ṣẹlẹ̀. Lóòótọ́, àwọn onísùmọ̀mí yẹn náà ò escape. Ó ṣẹlẹ̀ láwọn ìlú kan bẹ́ẹ̀ náà, àwọn onísùmọ̀mí ò escape, ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n kó, àwọn náà ò escape. Ok, ọgbọ́n míì tá a wá lè lò ńlẹ́lẹ́ tí dadi Gani, ẹnu mi àgò, Fẹ́mi Fálànà tí wọ́n kọ́ wa.
Ọgbọ́n ìwo wọn kọ́ wa, ìwo ni akọ́kọ́ gbọ́ ń bẹ̀ sọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni àbí ti màmá yẹ? Àbí ti màmá yẹ? Àbí ti Fẹ́mi Fálànà? Ẹ̀já kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá yẹn, tàbí ká kọ́kọ́ gbọ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́? Yes, ẹ̀já kọ́kọ́ gbọ́ ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nu Speaker House of Assembly Ọ̀yọ́ State.
These children and teachers back.
N tó sọ ni pé a máa gba àwọn ọmọ yìí àtàwọn olùkọ́ wọn padà.
If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask
Tó bá jẹ́ ẹ̀yin ni, if it was up to you, will you negotiate with the terrorists if terrorists
for weapons?
If terrorists ask for weapon, if terrorists ask for weapons?
They ask for money.
They ask for money.
They ask for concession on future laws.
They ask of concession of future laws.
Of this land.
Of this land.
As part of their ransom.
As part of their ransom.
If you were the governor, would you accept those ransom?
If you are the governor, would you accept those ransom?
Would you accept for those people to be integrated into that community? We don't know the details.
We don't know the details.
So please, let's be sensitive and calm.
Sensitive and calm. Ìgbà òjò ń lọ, ìgbà ẹ̀rùn ń lọ, ẹni ká dísà ìjòkó le ńjò la tó fẹ́ pa nǹkan tí ń bẹ nínú ẹ̀. Calm till when? Ìbéèrè tó yẹ ká béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìyẹn. Yóò bá sàsọ wípé sùúrù tó lọ́jọ́ kò ṣòro ó mú, sùúrù tí ó wá lọ́jọ́ yìí ń kọ́ sóyè òye. Speaker tí ń sọ̀rọ̀ yìí wípé ẹni tó wà nílé ní gbádùn, ẹni tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ò gbádùn. Kò sábà sí yàtọ̀ nínú ọjọ́ lọ́gbà ẹ̀wọ̀n bí ó bá ti sí kàlẹ́ndà tó fi hàn pé ó ní Sunday, ó ní Monday. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ mọ́ náà ni. Àwọn èèyàn tí ń bẹ́ ń gbèkùn ń bẹ́ ń gbèkùn. Àwọn èèyàn tó wà nígbèkùn, wọ́n ṣe kí ni? Wọ́n wà nígbèkùn.
You do not know the details. The more you negotiate with these people, the more you are going to embolden.
Ọ̀dà tẹ́ ẹ bá ní tá a bá dùnádùrà pẹ̀lú wọn, yóò mọ fún ọ ní liver, yóò mọ fún ọ ní san, yóò mọ fún ọ lágbára, wọn ò lè máa ṣe síwájú àti síwájú sí i. Dẹ́ẹ̀ kí lọ̀nà àbáyọ? Bàbá fẹ́ wá gbòó dẹ́kun, ṣé lórí àwọn ọmọ eléyìí láti wá gbòó dẹ́kun, àbí lẹ́yìn tá a bá gbà wọ́n tán ńlọ ẹ̀ka tó bẹ̀rẹ̀ wá gbòó dẹ́kun? Ọjọ́ wo la fẹ́ kóńbù nínú igbó wa? Ọjọ́ wo la fẹ́ rú jáde? La fẹ́ bí ìgbà téèyàn bá dẹ̀gbẹ́ ọdún. Ẹ gbọ́dọ̀ lẹ́nu àwọn Fúlàní kan náà. Alright, ẹ já gbọ́ nǹkan tí màmá yẹn sọ.
Everyone, please, I have come to make some clarifications. Today makes it the 24th day that we have been in this place.
Today make it 24th days that we have been in this place. Tán ti wà níbi tán wà yẹn, aṣọ kan tó wà lọ́rùn màmá yẹn náà ló sì wà lọ́rùn ẹ̀ fún 24 days.
And it seems that some people are making our problems to be complicated already. We were shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people. They requested for ₦1 billion. They requested for Sharia to be entrenched in the country.
Ẹ ti gbọ́, ó ní àwọn rí àwọn print media, that is àwọn ọ̀rọ̀ tó jáde nínú paper, ṣe hàn pé gbogbo paper náà ló ti wà online, pé àwọn tó mú àwọn, wọ́n béèrè pé kí wọ́n fi àwọn èèyàn àwọn kan tí wọ́n mú sílẹ̀. Wọ́n béèrè fún bílíọ̀nù 1 náírà, wọ́n tún wá béèrè fún òfin sharia.
These are not true.
These are not true. Principal ló ń sọ̀rọ̀ yẹn o. These are not true.
Ọ̀gá speaker dẹ̀ confirm ẹ̀ níbẹ̀ yẹn pé wọ́n request fún weapon, wọ́n request fún owó, wọ́n request fún àtúnṣe òfin. Ntí gbogbo wa gbọ́ nìyẹn, tí gbogbo wa sọ nípa ẹ̀ nìyẹn. Principal tó wà nínú àhámọ́ sọ wípé kò rí bẹ́ẹ̀. Ẹ gbọ́ nǹkan táwọn yẹn ń fẹ́, ẹ gbọ́ tí wọ́n béèrè lọ́wọ́ ìjọba. Tẹ́mi ò dẹ̀ rò pé yóò nira fúnjọba, ó yẹ kó nira fúnjọba láti ṣe. Bọ́bá á jẹ́ pé tí wọ́n ń béèrè lélẹ́yìí, èèbó tó ṣe pencil ló ṣe eraser. Bọ́bá á jẹ́ pé lóòótọ́ làwọn èèyàn ń béèrè nǹkan yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lójú kámẹ́rà tí màmá yìí sọ báyìí, á jẹ́ pé nǹkan tí wọ́n béèrè ní ìsín nìyẹn. Anything ló lè jẹ́ kí nǹkan change. Òrejò ń sá, ejò ń sá, ńlọrọ̀ àwọn ajínigbé. Àwọn fúnra lára wọn ò fẹ́ kú. Wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan táwọn ń ṣe lọ́lọ́jọ́, 24 days, oṣù kan, 30 days tí ń kárẹ́ ẹ lọ. Oúnjẹ mélòó wọn gbé sínú igbó bíi tán wà? Ọ̀nà wo lóúnjẹ ọgbà dọ́dọ̀ wọn pẹ̀lú àwọn ológun, security agencies tó ti yí gbogbo gbóká, tí wọ́n monitor situation tó ń lọ, tó fún wọn ní grace and opportunity láti arrest àwọn èèyàn mẹ́fà? Àwọn tó wà nínú igbó náà observe pé omi ọ̀tẹ̀ yìí, wọ́n sàn gbọ́n tí ń lọ nígboro. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní mú print media jáde fáwọn tó wà nígbèkùn pé rí o, ẹ gbọ́ nǹkan táwọn èèyàn yín sọ o, nǹkan la béèrè tán la béèrè lélẹ̀ o, sáà béèrè bẹ́ẹ̀. Wọ́n lè tipa bẹ́ẹ̀ yí òun padà kí wọ́n tún àdéhùn ṣe. Ńgbà tí Israel àti Hamas ń jà, wọ́n negotiate now. Kò sí ogun náà láyé, you are still going to the table, you are still coming back to the table. Russia, Ukraine, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá wọn dá sí, wọ́n pè wọ́n wá. Russia make request yẹ, Ukraine dànù gba tó kọ́kọ́ tí ọ̀kọ́kọ́ tẹ́ wọn lọ́rùn pé rárá rárá, àwọn ò lè gba, àwọn ò lè gbélé, àwọn ò lè yọ ọ̀dá ilé, àwọn ò lè ṣe. Ogun dẹ̀ tó tẹ̀síwájú. Ńgbà tó yálẹ̀ tó máa béèrè fún ceasefire. Ceasefire kì í ṣe pé kógun ọ̀tán, ìyẹn ni pé ẹ sì dáwọ́ dúró ná, ẹ̀yin ẹ má yìnbọn láti bẹ̀ wọn, káwa náà má yìnbọn láti bí ká mọ́wọ́ dúró ná, ceasefire. Hamas ó kó àwọn ọmọ Israẹli ń gbèkùn, àwọn ọmọ Israẹli náà kó ọmọ Hamas ní gbèkùn. Ẹ fẹ́ gbèyàn yá àbí ẹ fà àwọn tọ̀dọ̀ wálẹ̀? Ìyẹn àlè fi gbogbo wọn lẹ̀ lẹ́ẹ̀kan náà. 10 lákọ̀ọ́kọ́ release, ẹ release 10 wa, no release 10. Bí wọ́n ṣe gba èèyàn wọn tán nìyẹn. Ká jẹ́ pé àwọn tí ń bẹ ní inú igbó yìí, wọ́n ní ẹ yọ̀ǹda àwọn èèyàn wọn, àwa náà sì ti lọ́mọ lọ́dọ̀ wọn. Àwọn èèyàn tí ó wà ní Abolongo, tó wà lágodi, tó jẹ́ èèyàn wọn, iṣẹ́ kí wọ́n ń ṣe é fúnjọba níbi tán wà. Ẹran tó mérè jẹ lọ́jẹ́ kí gbẹ̀gìrì ó sàn. Kí gọ́ọ̀mẹ̀ntì tó release wọn fún wọn, ẹ release àwọn èèyàn wọn fún wọn, ẹ jẹ́ kán máa lọ, káwọn náà dẹ̀ release àwọn èèyàn wa. Gbogbo àrà tẹ́ bá wá fẹ́ dá ní time yẹn, you are free to do it. Kì í ṣe lórí àwọn ọmọ tí ń bẹ́nu gbòye o. Wọ́n gbọ́ ọmọ àbúrò Adélábù, ìgboro ò sinmi mọ́ o. Ọjọ́ lẹ́yìn ọjọ́ kẹta, wọ́n gbà wọ́n kalẹ̀. Ẹ wo báwọn ọmọ yẹn ṣe rí after 3 days. After 3 days ń tẹ̀ sọ fún wa nípa ẹ ti kó wọn lọ sí hospital, ẹ ti kó wọn lọ sí therapy oríṣiríṣi. How much more àwọn ọmọ tí wọ́n ti lò 24 days nínú igbó? Wọ́n máa àbúrò Adélábù tí wọ́n mú, inú ilé ńlá wọ́n fi wọ́n sí o, níbi tí wọ́n tún gbé solar fan sí wọn lọ́dọ̀ tó ń fàtẹ́gùn sí wọn. Wọ́n mọ̀ pé wọ́n iṣọ́ ọmọ ọ̀ṣẹ́, wọ́n iṣọ́ ọmọ ẹ̀yà. Wọ́n gbé solar fan sọ́dọ̀ wọn kó orú ọmọ bá mú wọn. Wọ́n ní access sí toilet, wọ́n lè gbọ̀nsẹ̀, wọ́n lè wẹ̀. Bọ́jẹ́ pé wọn ò ní lè wẹ̀, wọn ò lè febi pa wọ́n, wọ́n ò fún wọn lóúnjẹ. Àwọn ológun rescue wọn jáde, but àwọn eléyìí tó wà nínú igbó yìí ńkọ́? Màmá yìí ni wọn ò béèrè fowó. Ẹ gbọ́, ẹ já gbọ́rọ̀.
They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way.
Ẹ gbọ́rọ̀ tó sọ. Láti ìgbà táwọn ti wà ń bẹ̀, wọn ò pọ́n ní dandan fáwọn wípé káwọn ó kírun.
Bó bá jẹ́ pé ọ̀rọ̀ Islam ní ń bẹ lọ́kàn wọn, wọ́n ti fún gbogbo wọn lágẹ̀ẹ́ náà ó pé dandan ẹ̀kọ́ máa ṣe ń kírun, ẹ gbọ́dọ̀ máa kírun lójoojúmọ́. Ọ̀tọ̀ ní request wọn, wọ́n dẹ̀ wà clear about it. Kí ló dé tí gómìnà Ṣèyí Mákindé àtàwọn ìsọ̀ǹgbè rẹ̀, kí ló tán play politics? Èmi ò bá ti gbà bẹ́ẹ̀ tí ì bá ṣe speaker àwọn tó sọ ọ̀rọ̀ jáde ló jẹ́ ká gbà wípé these guys are playing politics. Ìmọ̀lẹ́ ń gbàwẹ̀, mùsùlùmí ń gbàwẹ̀, ó lòun ọ̀dá tọ́mì. Ta ló fẹ́ sẹ̀rí ọ̀nà ọ̀fun? Bọ́ ọba lọ́lọ́run rínú, jẹ́ káráyé náà ó róde. Tán bá release àwọn táwọn kidnappers ń béèrè, ṣé wọn ní béèrè another condition? Wọn lè ever béèrè another condition mọ́. Wọ́n máa make request wọn once, wọn ní béèrè another condition mọ́. So káfí lẹ́yìn lẹ̀ bẹ́ẹ̀.
We have been left alone. They have not troubled us concerning that. They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some of their people. I don't
Ẹ gbọ́rọ̀ báyìí, wọn ò béèrè fún Sharia law, wọn ò béèrè fowó ₦1 billion, wọn ò béèrè fún. Ta ló wá cook story pé wọ́n ní káàrè san 100 million, ₦1 billion kan sínú àkáǹtì kan ní Kotonu? Because every one of us mọ̀ pé ẹni tí ó send owó sínú àkáǹtì kan ní Kotonu, yọ èèyàn kan sá lọ gbà báǹkì, tàbí wọ́n transfer ẹ̀ kúrò nínú báǹkì níbì kan, wọ́n sá transfer ẹ̀ sí báǹkì kan sáà ni wọ́n ní àkáǹtì kan, wọ́n sá send ẹ̀ sí. Gọ́ọ̀mẹ̀ntì lè ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì. Republic of Benin àti Nàìjíríà, wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ papọ̀ lórí issue. Nǹkan ẹyọ kan tí wọ́n ní wọ́n ń béèrè fún òun náà ni pé àwọn èèyàn wa tó wà ní ọgbà ẹ̀wọ̀n, ẹ release wọn fún wa, àwa náà ó release. Ńgbà tí gọ́ọ̀mẹ̀ntì ò ti lè protect lives àti property wa, tá a rìn kọ́rọ̀kọ̀rọ̀ bọ́ sọ́wọ́ àwọn ajínigbé, ẹ̀sùn pẹ̀lẹ́ ló sì kù, ewúrẹ́ tó wọlé aláwo ni. Gbogbo afẹ́fà gidi gbà wọ́n yìí, kọ́ ló ń ràn wá lọ́wọ́ pẹ̀lú ẹ̀ o.
Know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just begging you. Don't play politics with our lives. Nigerians, please help us to circulate this. Let it go viral. They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world. They are not asking for
Don't let the government deceive the whole world. Kí ló dé tí ìjọba ń deceive wa? Kí ló dé tí wọ́n ń tàn wá? Ẹ̀yin tẹ́ ẹ mọ bọ́n ṣe tag yẹn, bá a tag ẹ̀ kó dọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì Ṣèyí Mákindé, kó dọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú àwọn ìṣèjọba wọn. Tẹ̀jájú ó yé wọn pọ́nmọjá ti kú òníye tó wà tẹ́lẹ̀, ejò ti wọ́ kú òǹbẹ tàná. Àwọn ń sùn lé wọn, wọ́n ń han ọrùn. Ọmọ wọn ò sí Nàìjíríà débi tí ó wà níléèwé, débi pé nìkan ó sùn mọ́, débi pé wọn ó rí wọn jí gbé. Àdẹ̀gbàdúrà rẹ̀ fún wọn. A sọ pé wọn ò gbìyànjú, ṣùgbọ́n kán má play politics. Bóyá rumour gan ni gọ́ọ̀mẹ̀ntì gan gbọ́, bóyá èèyàn kan ló dẹ̀ déédéé pé wọ́n lẹ́ni ẹlẹ́ni fẹ́ fi wọ́n cash cruise, àbọ̀ fẹ́ fi wọ́n cash out. Ó possible, kò sí tí ó possible Nàìjíríà. Àwọn hacker, kò sí kí ni wọn ò lè hack. Ẹnìkan kan lè déédéé rò ó, ẹja gbowó lọ́wọ́ ìjọba jàre. Hello, ṣe personal assistant Ṣèyí Mákindé nìyẹn? Àwa ní kidnapper tí ó jí àwọn èèyàn kó níjó sí. Àwa fẹ́ sọ nǹkan tí àwa fẹ́ gbà. Àfẹ́ gbà ₦1 billion, Hilux 2. Àfẹ́kẹ́ ṣàtúnṣe sí òfin sharia ní Oyo State. Ẹnìkan lè kú òkú ẹ̀.
Because àwọn tó kidnap gangan lélẹ́yìí, wọ́n ní tí àwọn tó ń béèrè kọ́ nìyẹn.
Sharia. They are not asking for money. They are not asking for weapon. All they want is release of some of their people. Please let everybody know about. Ẹ dákun, lórí ọ̀rọ̀ wa náà ni mo tún wá sí. Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí, ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé kí wọ́n máa ṣe Sharia law ní Nàìjíríà, kí wọ́n fún àwọn ní mọ́tò Hilux, kí wọ́n fún àwọn ní ₦1 billion, kí wọ́n sì release àwọn èèyàn àwọn làwọn ò tó fi wálẹ̀. Irọ́ ni, kò sóòótọ́ níbẹ̀ o. Wọ́n kàn fẹ́ sọ ọ̀rọ̀ yìí di ńlá fún wa ni, wọ́n fẹ́ fẹ̀mí wa ta wọ́n gé ni o. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ bá wa jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Ohun kan ṣoṣo tí wọ́n béèrè fún òun náà ni kí wọ́n fi àwọn èèyàn wọn kan sílẹ̀. Wọn ò béèrè owó lọ́wọ́ wọn, wọn ò béèrè mọ́tò lọ́wọ́ wọn, wọn ò béèrè ìbọn lọ́wọ́ wọn, wọn ò béèrè sàríà lọ́wọ́ wọn. Látijọ́ tá a ti débì, wọn sọ pé dandan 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 ká mọ kírun níbí. Wọ́n fi wá sílẹ̀ jẹ́jẹ́ wa ni. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí di ńlá mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n bà tiwa jẹ́. Ẹ dákun, ẹ̀mí wa ó wà lórí okùn ni. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kí gbogbo àwọn tó yẹ ó gbọ́ gbọ́. Ohun kan ṣoṣo náà ni wọ́n béèrè fún, the release of their people. They have not asked for any other thing. Wọ́n béèrè any other thing. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n tún yírọ̀ ìmọ̀ wa lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wow, ọ̀rọ̀ èmi àti yín jọ gbọ́ yìí o. Àsìkò láti dáyàn lẹ́bi kọ́ leléyìí, àsìkò gbèsè ni. Bọ́ bá jèmi gómìnà Ṣèyí Mákindé tàbáwọn tí wọ́n jọ wà nípò ìjọba, á tún arrangement ṣe. Ẹ máa wá pé àwọn èèyàn yẹn tó bá jẹ́ pé ní nọ́mbà wọn lọ́wọ́. Then àwọn tí wọ́n Ṣàánú, àwọn tí wọ́n jí àwọn èèyàn wọ̀nyí kó, àwọn tí wọ́n wà nínú akóló wọn. Okay, if you have the government number, please call them to renegotiate, rearrange. Please help us leave our people. You see those small small children, they no know anything o. Oh, ẹ máa rò pọ́rọ̀ àwàdà lèèyàn ń ṣe. Mò ń sọ̀rọ̀ gidi, ẹni ẹni mọ̀ fọ́ọ̀nì. They no know anything o. Those small small children, they no know anything wẹ̀lẹ̀ yìí. Please, we are begging you. Government will do the needful. They will release your people. We will beg them to release your people. Please help us leave those children. They no know anything. The governor na he dey cause every all this nonsense. God bless you. God bless you. We know say you be fathers, you go get children. If you no get children for now, you go get children in future. Nothing go happen to your children. Nothing go happen to your wives. Allah go be with you. You no go see wahala. You no go see fitina. Kindly help us leave those children. Gómìnà Ṣèyí Mákindé, abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń bẹ̀ yín ni o. We are not putting any blame to you. Please, let's stop this politics. Let's stop pretending as if everything is going well or things are normal. Ẹ jáwé sóbì, ọjọ́ ń lọ. Ẹ jáwé sóbì, ẹ jáwé sóbì, ẹ jáwé sóbì. Àti advice yín sẹ́yìn wípé ká má lo agídí, that you should not use force. Negotiate with these people. They have come down. They have come down. They want to listen. They are making their request. They want to make request.
Just listen to them, do what they say, and our people will be free, and we will stop all this clamoring, this noise. Bó tiẹ̀ jẹ́ pàgbọ́ kankan látọ̀dọ̀ ìjọba àpapọ̀, wọ́n lè sọ pé àwọn ń strategize ni. Ọlọ́run fọ́n strategy wọn ṣe o. Ọlọ́run fọ́n strategy wọn ṣe o. Mélòó làwọn èèyàn? Ẹ kọ́kọ́ béèrè àwọn èèyàn wọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n lágòdì àtàbólóńgó. How many are they? Ṣé wọ́n tó 100 ni? Wọn ò lè tó 100. Wọ́n sá list orúkọ wọn fún wa. Tìyàn dẹ̀ wá lọ wádìí kí làwọn èèyàn wọn ṣe, because majority ló wà lọ́gbà ẹ̀wọ̀n. Kò yẹ kó sí lẹ́wọ̀n o, tàbọ̀ yẹ kó ti kúrò lẹ́wọ̀n tipẹ́tipẹ́, ṣùgbọ́n ẹnìkan kò gbẹ́jọ́ ẹ̀. Wọ́n kàn kájọ́ lọ́n tiẹ̀ ni. Remand lẹ́lòmíín sì wà, wọn ti convict ẹ̀, wọn ti prosecute ẹ̀, wọn ti dájọ́ ẹ̀, kò tí ì sí nǹkan kan tó ṣẹlẹ̀. So Ọlọ́run ó ràn ìjọba lọ́wọ́ àbí o? Wọ́n lè sọ pé àwọn strategize ni o. Kò sí ní téèyàn, kò sí ní tí ò lè ṣẹlẹ̀ Nàìjíríà o. Àwọn olórí tá a dín, ẹ má jẹ́ àṣepè fún lálẹ́ yìí. Ẹran ìbọn ńlọ́pọ̀ nínú wọn. Wọ́n kàn dàwọ̀ èèyàn bóra ní ẹranko ńlọ́pọ̀ jù nínú wọn. Ẹja sọ bẹ́ẹ̀. Kennedy tí wọ́n fi jẹ́ ẹranko lásìkò ìjọba ológun, iléèwé wa dá o, gbogbo iléèwé ló ń function, àwọn clinic wa ń function, ojú ọ̀nà wọ̀ báàdì tó báyìí, gbogbo nǹkan wà in place. Àwa la kàn sọ pé àfẹ́jọba kanjú ko dictatorship, afẹ́ freedom of speech, freedom of movement. Àti wá rí báyìí lẹ́yìn freedom of speech àti freedom of movement wa, gbogbo nǹkan wá dojú dé. Àbí lásìkò ìjọba Babangida ní 6334 bẹ̀rẹ̀, ọdún 6 ní primary, ọdún 3 àkọ́kọ́ junior secondary school, ọdún 3 ìkejì senior secondary school, ọdún 4 ní yunifásitì ńlọ bẹ̀rẹ̀. Láyé ìjọba Buhari ológun, ọ̀fẹ́ la gbóògùn lọ hospital. Láyé ìjọba Babangida, ọ̀fẹ́ la ń gbóògùn lọ hospital. Ẹni tó bá fẹ́ jà míyàn kó jáde. Wọ́n bá fẹ́ mú yàn lọ sí hospital láyé ìgbà náà, àwọn màmá wa ó fọ ike dání tí wọ́n ò fi gbóògùn wá. Wọ́n fọ ike lọ, wọ́n ò mú ike lọ, ike lásán, plain ike lásán wọ́n ò mú lọ. Wọ́n dẹ̀ rọ oògùn oríṣiríṣi fún wọn wálé tán máa máa lò fún wa. Kò sálágbádá tó ronú débẹ̀ o, látòrí Ọbásanjọ́ dórí Bọ́lá Tinubu tó wà ń bẹ̀ nísìn. Lásìkò ìjọba ológun, omi ẹ̀rọ wà káàkiri ìlú. Ẹni tó bá fẹ́ jà míyàn kó jáde. Omi ẹ̀rọ wà káàkiri, omi ẹ̀rọ dẹ̀ ń wọlé, ó dẹ̀ ń wọ àwọn ilé kan. Lásìkò ìjọba alágbádá ni wọ́n gé omi ẹ̀rọ tán ní gbogbo lédi oníbọ́ọ̀hù. A sì ní water corporation. Kí ni water corporation ṣe lénìí? Gbogbo ilé ló ní borehole nísìnyí. Ǹjẹ́ ò ní borehole ní kànga? Àwọn tó ní borehole lẹ́kọ̀ọ́ ńgbà náà, àwọn tí wọ́n ń ta omi ni ń ló ní borehole. Landlord tó ti retire tí ó fẹ́ kébi ọ̀pá ń kú ní ọ̀gbẹ̀ borehole sínú ilé tí ọ̀rá jókòó tàti ọmọ pawó ẹ̀ láràárọ̀. Èkó mo dé tí mo ti rí tí wọ́n ń ta omi. So láyé ìjọba alágbádá yìí, kò sí nǹkan tó work. Figure owó là ń gbọ́ sétí, àárín ara wọn náà wọ́n ń pín sí. Nta gbọ́ ni pé ẹnìkan kó 8 billion, ẹnìkan kó 75 billion. Alison Madueke, ìwà dúró owó tó nìkan kó.
Emefiele, ẹ wá dúró owó tó nìkan kó, àwọn owó tó tó ṣèlú lóore, tó tó ṣèlú láǹfààní. Ẹ wá ní wọn ìṣe ẹranko, ẹranko tó tó wọn láyé ò sí. Gbogbo àwọn tí ń bẹ ń lè gbìmọ̀ asòfin àgbà, Senate, tán wà House of Rep, èwo nu wọn ńlọrọ̀ tí wa ń bẹ̀? Èwo nu wọn lóru dáadáa sí wa? Èwo nu wọn lọ́fẹ́ ká gbégbé ayé tó dáa? Kí wá ni wọ́n ń tò láti iye ijọ́ ẹ̀ láti 1999 tí wọn ò tí ì rí tòdì sìn, tó fi jẹ́ pé pè láńṣẹ́ fún gbogbo ẹni tó bá wá? Ọbásanjọ́ dé, láàrin ọdún 8 ṣe lọ́dà wípé kó tètè máa lọ. Yar'Adua àti Goodluck dé, ṣe lọ́dà wípé kó tètè máa lọ, pé nira ti pọ̀ jù, kó máa lọ, ẹlòmíì ó mú dẹ̀rù wá. Buhari débẹ̀, ṣe lọ́dà bẹ́ẹ̀ ni pé kó má wulẹ̀ wá rárá. Kí lè rí la ṣe mistake kọ́ la ṣe yìí? A tún ti ń pariwo bẹ́ẹ̀ láyé Tinubu. Ariwo everybody ń pa lónìí o, ìpìlẹ̀ everybody ń sẹ́ lónìí o. Ṣé Tinubu fẹ́ overturn èpè yìí? Ságo ilé yìí kò lórí Tinubu. N tí máa ń bí ìyànnu ni pé kó lóṣèlú ọmọ tí deliver, kí wọ́n máa ronú second term. Kó lóṣèlú ọmọ tí deliver, kán máa ronú position míì tán tó fẹ́ dì mú. Ó wà very very disturbing. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ̀yin tẹ́ ẹ wà nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa plead sí Ṣèyí Mákindé. Gómìnà gangan lè má negotiate pẹ̀lú àwọn èèyàn yìí. Àwọn tí wọ́n ń pè náà ò ní pe governor, wọn ò sá lè mọ nọ́mbà governor, ṣùgbọ́n ta ni wọ́n pè? Ta ló connect wọn? A ti sọ fún wípé gbogbo ajínigbé ni wọ́n ní negotiator, àwọn tí wọ́n bá wọn dúnadúrà, ní wọ́n bá wọn dúnadúrà, táwọn bá sọ̀rọ̀ nílé ìjọba, bó wọn ṣe ní nọ́mbà ń tàn lọ́wọ́, ta ló fún wọn nínú igbó owó táwọn ti béèrè ẹ̀, ta ló bá wọn get ẹ̀? Kò sí nǹkan téèyàn ò lè get. Ilé ayé táwa ti wà connected. Àwọn tíṣà, àwọn náà lẹ́gbẹ́ nínú ẹgbẹ́ wọn, ń bẹ̀ wọ́n lólórí. Yes, NUT, wọ́n ní president. National Union of Teachers, wọ́n ní president tàbí chairman. Possibly ọmọ ẹgbẹ́ kan mọ nọ́mbà ọ̀gá ẹgbẹ́ wọn. Chairman NUT, dandan ni kó ní nọ́mbà commissioner of education lọ́wọ́. Ilé ayé ti wà connected. Commissioner of education, dandan ni kó ní nọ́mbà gómìnà lọ́wọ́ náà. Ó ah ah, ó di commissioner ò sí wá ní nọ́mbà governor tàbí ní àwọn tó súnmọ́ governor. Ilé ayé wà connected. Ká mọ̀ wulẹ̀ túbẹ̀ wọn. Anybody tó wù kí wọ́n pè, ẹ bá wa sọ fún tàn wípé bóyá ọ̀tọ̀ ni tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, bóyá kò gbọ́ dáadáa, ẹ já gbà pé kò gbọ́ dáadáa. Ńlá wa ń sọ fún tàn wípé wọn ò béèrè ₦1 billion o, ẹ bá wa yọ sẹ́gbẹ́ kan. Wọn ò béèrè nǹkan ọjà, ẹ bá wa yọ sẹ́gbẹ́ kan. Wọn ò béèrè òfin sharia, ẹ bá wa yọ sẹ́gbẹ́ kan. Ní tí wọ́n ń béèrè ni àwọn èèyàn wọn tí wọ́n arrest, kan bá wọn release wọn. Kò sí gọ́ọ̀mẹ̀ntì náà láyé tí wọ́n máa ń sọ̀rọ̀ ẹ̀fún tí ò ní release àwọn èèyàn tán bá mú sígbèkùn. Èmi ò tí ì rírí o. Bí Israel ṣe lágbára tó, wọ́n release ìgbèkùn Hamas. Lẹ́yìn ìgbà náà làwọn yẹn náà tó release àwọn ọmọ Israel o. Ojú gbangba táyé, ojú gbangba wálíà náà ti release wọn. Àwọn ló máa gbé mọ́tò kalẹ̀ tí wọ́n fi gbé wọn débì kan, já wọn fún mọ́tò tiwọn, tàbí kí gọ́ọ̀mẹ̀ntì wọn rán mọ́tò wá kó wá fi káwọn èèyàn ẹ̀. Wọ́n ṣe ń rù wọn lọ náà ń pariwo lé wọn lórí.
Nǹkan kò gbọ́dọ̀ ṣe wọ́n. Kólókóló ọrùn ajá ni, eegun tá a so májá lọ́rùn kò gbọ́dọ̀ jẹ́. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lélẹ́yìí ṣe wà, àwítúnwí asán kankan ò sí ń bẹ̀ mọ́. Ká má wulẹ̀ drag tí ò ṣe drag. Bí bóyá Táyé lọ́jẹ̀bi, Kẹ́hìndé lọ́jẹ̀bi, we don't need it. Mọ̀ ń bẹ̀ wá ní ẹjẹ́ akájọ́ táwọn ọmọ yìí ti wà níbi tí wọ́n wà yẹn, 24 days. Ẹ má jà fún àwọn ọmọ ọlọ́mọ ṣe tutù, ká má fún àwọn ọmọ ọlọ́mọ ṣe rúbọ o. Bá a bá fẹ́ rúbọ, ẹ jẹ́ ká gba àwọn ọmọ yìí kúrò ńbẹ̀ náà, ká wá ṣe rúbọ tá a bá fẹ́ ṣe rúbọ. So àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Dandan ni wọ́n ó release àwọn tó ń béèrè yẹ. Ìgbà náà tó máa gba àwọn tó ń fẹ́ gbà ìkọrà ọgbọ́n òdìgí. So ẹ má wulẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ Fẹ́mi Fálànà o, torí àwọn tí wọ́n wà nínú igbó lè padà rí ní tí mo ṣe yìí o. Kọ́mọ̀ wàá di òun ṣe mí, òun gbà mí, àṣẹ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni tí tó ń gbà ni. Eléyìí wà nínú iṣẹ́ mi ìtọ́jáde, ẹ lọ wò Láwíkóńkó TV lórí YouTube. God bless you. Mi ìmọ̀ bóyá mo lẹ́ni tó fẹ́ pè mí o. Pápápá, call méjì sí mẹ́ta péré. Ìṣẹ́jú kọ̀ọ̀kan, +234 915 147 9599, +234 915 147 9599, nọ́mbà tẹ́ ẹ máa pè sínú o, àti +234 904 851 9362, +234 904 851 9362. Call méjì péré, n ó sì máa lọ. Tó bá yìí ti wọlé ni o. Ṣèyí Mákindé ń parọ́. Bóyá ìjọba Ṣèyí Mákindé ní káyìí sọ pé ń parọ́ ni. Wọ́n láwọn ẹni ẹlẹ́ni béèrè ₦1 billion, wọ́n láwọn ò béèrè owó lọ yín. Ẹ bá fẹ́ kówó jẹ, kówó ẹ̀ tó kówó tó fẹ́ kó jẹ síbòmíì o. Ìgbìyànjú mi lè pí call mbẹ̀ yẹn o. Fóònù tí mo fi ń ṣe program nìyẹn. +234 915 147 9599. +234 915 147 9599. Ìgbìyànjú lè pè sórí yẹn o. Hello. Hello, sir.
Ah, Chief Awikonko.
Yes, sir.
Yeah, ẹ kú ètò.
Yes.
Ó yà mí lẹ́nu pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ti fẹ́ di politics, wọ́n ti sọ di politics and it's so sad.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá. In fact, ó kára nǹkan tí mo fẹ́ sọ gan wípé gbogbo wa bá ṣe ń sọ̀rọ̀ Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ wá, pàápàá jùlọ àti gbogbo wa bá ń sọ̀rọ̀ àti gbogbo àwọn èèyàn gan generally nílé, ẹ má jẹ́ ká rí i pé Ọ̀yọ́ State ni wọ́n attack o. Ẹ má jẹ́ ká rí i pé àrò ìṣẹ̀lẹ̀ náà attack o. Nigeria government job ni o. Government Nigeria náà attack o. Eléyìí tí Tinubu ń ṣe bíi pé kò kán Ọ̀yọ́ State ni wọ́n fi ń ṣe politics ni. Nigeria government ni wọ́n attack o, kò ń ṣe Ṣèyí Mákindé o.
Number two, èmi tún wá ní ọ̀rọ̀ kan tó tún yàtọ̀ sí eléyìí tó ṣẹlẹ̀ yẹn. Mo wo fídíò woman yẹn, mo dẹ̀ notice kìíní kan psychologically. Mr. Wikoko, ṣé ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ pé àwọn ò béèrè owó, àwọn ò ṣe kìíní kan, ó lè jẹ́ irọ́ o. Ẹ jẹ́ ẹ má tí ì sọ pé kí n mò ń sọ, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ẹ wọ́n fẹ́ islamize Nàìjíríà. Ṣẹ̀dẹ̀ rí president wa, ó ní nǹkan tó sọ fún àwọn Fúlàní oligarchy kó tó di pé ó di president. Now ọ̀rọ̀ ti wá ń change, gbogbo nǹkan tó yẹ kó implement, kò implement ẹ̀. Àwọn Fúlàní oligarchy yìí, wọ́n tún wá notice wípé Islam ti ń kà sí ní Nàìjíríà. Bọ̀bọ̀ kan wà táwọn alálẹ̀ṣẹ̀ gbé dìtà, wọ́n ń pè bọ̀bọ̀ yẹn ní MS Baba. Kíkẹ́ àtọ́lá Ọlọ́run kó máa bá bọ̀bọ̀ yẹn, sàlálà wa máa sàlà nìkan kó máa bá that guy. Bọ̀bọ̀ yẹn, tẹ́ bá mọ iṣẹ́ tó ń ṣe, ṣe rí àwọn tó fẹ́ islamize Nàìjíríà tí wọ́n á rí wípé rate tí nǹkan fi ń lọ yìí, nígbà tó bá fi máa tọ́dún kan sọ́dún 2, wọ́n lè dúró mọ́. Ọ̀rọ̀ Islam yẹn, kìíní yẹn ò ní work mọ́ dáadáa o. Ìdí tí mo fi ń sọ fún yín pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wà ẹ́ wọ́n wà culpable ni pé ẹ wo Olúwo, kí odidi chief máa mú ìlú kó máa jáde pé ẹ̀sìn wa ní ká pa gbogbo wọn bẹ́yẹn, wọ́n gbégún mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Àtijọ́ tá a ti ń pariwo Olúwo ẹ tí ìwọ̀n ìbọ̀bọ̀ ẹ chief máa mú wo, ó sọ pé kán pààyàn, kán máa káwọn mọ. Ṣèjọba rẹ̀ ṣẹ̀ṣà? Ṣé wọ́n pè ṣá? Ṣé wọ́n pè for questioning?
Mi ò rò bẹ́ẹ̀.
Ẹ jẹ́ wá call attention yìí sí nǹkan kan. Níjọ́ tí Israeli àti Palestine tó ń jagun, tán fẹ́ bẹ̀rẹ̀ ogun, tí bọ̀bọ̀ yẹn tó ṣe fídíò tó pa àwọn ọmọ báwọn support Palestine, ṣe rí pé bí ijọ́ kẹta ó tún sáré kọ́ tó sọ pé àwọn ò support o, àwọn ò ṣe kíní kan o? You know why? Wọ́n sáré pè pé àlàyé, don't go there o, because ọ̀rọ̀ yẹn ti fẹ́ dọ̀rọ̀ Amẹ́ríkà tó fẹ́ máa bá Amẹ́ríkà. Wọ́n sáré wọ́nù ẹ̀ bọ̀. Gbogbo nǹkan tó ń ṣe ká máa pààyàn, wọn ò wọ́nù ẹ̀. Sọ̀rọ̀ yìí wà complicated ju nǹkan tẹ́ ń rò lọ. Ṣe wá rí nǹkan tí mo ṣe sọ pé mo ní contrary opinion ni wípé ṣe láti ìgbà tí wọ́n ti wá sọ wípé Sharia kan gbé Sharia tán ti list gbogbo demand wọn yẹn, ṣe rí ọ̀rọ̀ Sharia yẹn, tẹ́ bá wọ̀ on Twitter, on X, Ọlọ́run o, tẹ́ bá rí bí àwọn youth ṣe wá jáde tán wá ń attack ẹ̀, tán wá ń attack ẹ̀, àwọn mùsùlùmí gan tí wọ́n á ń rí pé àwọn ti di endanger species. Ó wá pọ́ sí wọ́n dẹ̀ ti mọ̀ wípé gbogbo election tó ń bọ̀ yìí, ṣé àwọn pé gbogbo election wà náà wọ́n fọ̀rọ̀ àwọn mùsùlùmí ní Christian ni, wọ́n rí pé gbogbo election tó ń bọ̀ yìí náà pé ó máa affect àwọn Muslim, ó máa kò ń sọ̀rọ̀ pé kí ni o, ó máa affect candidate wọn. Wẹ́ẹ́ gbọ́ tí tó báyìí pé tẹ́ ẹ bá ti dìbò fẹ́lẹ̀, ó máa gbé sàríà wá ni. Àwọn náà tún lọ pé àwọn people yẹn pé ẹ wá, ẹ sọ pé ẹ béèrè sàríà, ẹ sọ pé ẹ béèrè owó, ẹ sọ pé kankan fún àwọn èèyàn nílẹ̀ ni. So ọ̀rọ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ pé ọ̀rọ̀ yẹn ó wà complicated.
Hello, sir.
Politics ni, right, but kò ń ṣe simple politics báwa ṣe rò yẹn. So wọ́n jọ ń communicate. Torí ẹ̀ mo ṣe sọ fún yín, tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ gbádùn gbogbo àwọn kìíní, ó simple gan. Babangida sọ wípé ẹ no, Abacha ni ó sọ wípé tí insurgency tó bá last ju 24 hours lọ, gọ́ọ̀mẹ̀ntì tó wà in power ó mọ̀ nípa ẹ̀. So gbogbo eléyìí, wọ́n padà wọ́n lọ ń tún nǹkan náà sọ, wọ́n lọ ń tún sọ ni wọ́n béèrè fún.
Hello, baba.
Wọ́n ti rí reaction. Yes, sir.
Ẹ rí i pé mo máa ń sọ pé Yorùbá mi complete.
Yes, sir.
Kò sẹ́kù síbi kankan o, mo mọ ohun tí mo ń sọ o. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ tí mo sọ, mo sọ gbólóhùn kan pé tá a bá bú ọba, tá a wá láàbù, tá a bá bú ọba lẹ́yìn tá a wá dójú ẹ̀ tá a láàbù mọ́, ẹ jẹ́ àgbà pé àbú ọba mọ́. That is, ká ní wọ́n béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n tí woman yìí fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, á jẹ́ pé ọwọ́ ti kọwọ́ náà nìyẹn, rearrangement ti wà, renegotiation ti wà ń bẹ̀. Ṣé understand?
Yes, sir.
Ìsọ wípé possibly àwọn tó wà nínú igbó lè padà mọ rí nǹkan tèmi ń sọ yìí ní gbogbo àgbékalẹ̀ mi yẹ pé kí gọ́ọ̀mẹ̀ntì ó wá renegotiate pẹ̀lú wọn báyìí lórí nǹkan tí wọ́n ní wọ́n béèrè báyìí. Ṣé get mi?
That is the best thing to do.
Mo ní mo fẹ́ lo fídíò kan tẹ̀tẹ́lẹ̀, mo wá rí i pé fídíò yẹn máa complicate nǹkan tí mo ti sọ níbẹ̀rẹ̀ ni mo fi wá negate ẹ̀, mo fi wá erase ẹ̀ kúrò pé mi ì lò mọ́.
Confirm.
Torí pé life àwọn èèyàn yẹn wà very very important to us.
Confirm.
Bó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ help wọn o, tá a fẹ́ kí n táwa bá ń tún sọ kó tún dákúnlé ayé tí wọ́n ń nu gbóńbẹ̀.
Confirm.
God bless you, sir. Mo understand nǹkan tẹ́ ń sọ. You are very very on point, 100%, sir.
Thank you.
Thank you that you understand.
Honestly.
Ẹ jẹ́ ká pamọ́ síbẹ̀ yẹn.
God bless you, sir.
Ẹ wọ́n ti sọ pé àwọn ò fẹ́ sáré, àmọ́ àwọn ò fẹ́ kínní kí gọ́ọ̀mẹ̀ntì kan tètè release àwọn èèyàn wọn.
That is it.
Ṣé rí àwọn èèyàn dẹ̀ máa ń sọ nǹkan kan, ẹ why are you negotiating with terrorists nìkan? Amẹ́ríkà làwa ń gbé, Amẹ́ríkà gan máa negotiate, ẹ máa tanra yín.
Kò sórílẹ̀-èdè tí ò kì í negotiate.
If the life of anybody is at stake, wọ́n á pè wọ́n, wọ́n á negotiate. Èmi tiẹ̀ ń sọ kinní kan kan tiẹ̀ sọ pé àwọn fòfin sàríà kankan náà fẹ́ gbogbo ẹ̀. Kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì tán sọ pé òkè gbogbo nǹkan tẹ́ fẹ́ àfún yín, táwọn bá dẹ̀ ti ṣe tán, kán dẹ̀ gbà ọmọ yẹn, tán bá ti gbà ọmọ yẹn, kán wá mú gbogbo wọn pátá, kán wipe wọn out. It is what government can do.
God bless God bless you, Baba.
Never do it. Ṣé Kókó?
Eh?
Ẹ ṣé kan.
God bless you, sir. God bless you, Baba. Àwọn ibi tá a fẹ́ sọ̀rọ̀ dé náà lẹ́nu ti sọ̀rọ̀ dé o, bàbá. Alright, ìgbìyànjú, the effort. Brother mi. Brother mi.
Ṣé tí ń gbọ́ mi? Ẹ mo ti ń gbọ́ yín báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú àsìkò yín, bàbá mi jàre, ẹ kú iṣẹ́.
Àwa nìyẹn o.
Ẹ kú iṣẹ́, ẹ kú àsìkò yìí sà.
Àwa nìyẹn.
Bàbá, mo ní sáré dá sí ọ̀rọ̀ kan bíi méjì ni.
Ó yá.
Bàbá, ṣe rí ọ̀rọ̀ tí mo ti fẹ́ sọ̀rọ̀ lè sọ tẹ́tẹ́lẹ̀ nù. Nínú ẹni tó bá lóye, tó bá jẹ́ ẹni tó gbọ́n, tọ́lọ́ndẹ̀ fún ní ọpọlọ. Mo rí pé program tẹ ṣe lé ní lítà, mo rí pé ẹ nǹkan tẹ ṣe ẹ ń sọ nǹkan mi tẹ̀lé pé lè mi ní sọ̀rọ̀ bí tí mo fẹ́ sọ̀rọ̀ lọ́mọ. Mi ní máa sọ̀rọ̀ lọ. Àsọmọ ọgbọ́n. Lóòótọ́ wọ́n ti change demands, ọwọ́ ti kàn wọ́. Wọ́n mi ní sọ̀rọ̀ sábà àwọn kan tẹ̀ kí mi sọ̀rọ̀ lọ́mọ. Bàbá mi, ó ti sọ ní pé tí wọ́n bá tẹ̀ wá tún wá gbọ́, tí wọ́n bá tún gba, tí àwọn ìjọba bá fún ní demands wọn tán, tí wọ́n tún fáwọn èèyàn níyàlẹ̀ tún kọ́, tí wọ́n fáwọn ọmọ wa ńlẹ̀ ń kọ́, tí wọ́n gbà tán tún béèrè nǹkan míì. Aṣáárí àwọn terrorists, àárẹ̀ àwọn bandits yìí tún jẹ́ pé wọ́n máa béèrè ransom lọ́wọ́ èèyàn pé yá lọ mọ́dẹ́ mílíọ̀n wá, bóyá mo 50 million wá, tó bá tún fún 50 million, tó bá ti gbà tán, wọ́n á tún ní mú mi wá. Ààrẹ ló jẹ́ pé bóyá kò rí fún nǹkan padà pàánù, tó bá tún ṣe yẹn ń kọ́. So níbi tí bí èmi ò ní sọ̀rọ̀ lọ bẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn ọlọ́mọ tó fi sọ pé àwọn ò ṣe kìíní yẹn mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ni tó dẹ̀ sọ̀rọ̀ náà sọ̀rọ̀, àwọn náà rí ọ̀rọ̀ sọ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Kò sí àṣà àwọn nǹkan tí wọ́n lè yọ̀dà nínú, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ fẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀ tán.
Ìgbìyànjú.
Nǹkan tẹ́ sọ pé láti àwọn èèyàn wá wà stake.
Ìgbìyànjú.
But bàbá.
Yorùbá máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní oògùn kì í gbénú àdó jẹ́. Àáyán àbí orí. Ṣé kí n kọ́ọ̀tì kí n tó máa sọ ohun tí mo fẹ́ sọ làbẹ́ ń gbọ́ mi?
Èmi ń gbọ́ yín.
Ṣé mọ̀ wípé ẹyẹ kan wà tá a máa ń pè ní orí?
Ok, mo ń gbọ́ yín, bàbá.
Ẹ mọ̀, ẹ mọ̀ àbí? Ok, ẹyẹ orí ó dàbí òdèrè kókò. Now, àwọn bàbá wa wá create ìtàn kan wípé ó lọ sọ́dọ̀ babaláwo. Àwọn babaláwo ẹ̀ wá jẹ́ aáyán àtèèrà. Wọ́n wá sóògùn, ó lọ béèrè pé òun fẹ́ sóògùn làyà, wípé oògùn tó fi jẹ́ pé tóun bá ti ráwọn máa dámọ̀, àyà máa ń já, òun máa fò lọ, pé òun fẹ́ oògùn làyà débi pé tóun bá rí wọn, wọn ní jà ń láyà mọ́. Wọ́n wá fún lóògùn pé kó lọ lò ó. Kò tí ì wá lò ó, ó wá máa ń sọ wípé aáyán o, èèrà o, oògùn tẹ́ ẹ ṣe fún mi lánàá o, yóò jẹ́ o, kò jẹ́ o, ó ń ṣe mí láyà kúkúkúkúkúkúkú. That is, oògùn kí gbénú àdó jẹ́. Àwọn èèyàn yóò béèrè nǹkan míì, wọn ò ní béèrè nǹkan míì. Èmi ò fẹ́ ká sọ̀rọ̀ sí wọn lẹ́nu. N tí wọ́n láwọn béèrè gangan, ká sọ pé kíjọba kọ́kọ́ fún wọn ná.
Wọ́n fún wọn náà, alright.
That is it.
Ó ti yé mi.
God bless you, brother mi.
Ó ti yé mi tẹ́ ẹ̀ sọ síbi ó tẹ́ ẹ̀ sọ ti yé mi.
God bless you.
Understand tẹ́ ẹ̀ sọ.
God bless you, baba.
Nice, alright sir.
Ó dàbọ̀. So àwọn èèyàn wọn tí wọ́n fẹ́ kíjọba Ṣèyí Mákindé àtijọba àpapọ̀, torí prison yard kò sí fún state governor tàbí state government. Federal ló ní, president ló ní. Jíjẹ àti mímu wọn ní prison yard, ìjọba àpapọ̀ ló ń gbọ́. Ó ti ń wà nínú allocation lọ́dọọdún, iye tí wọ́n fi ń bọ́ àwọn ẹlẹ́wọ̀n. Bó tilẹ̀ jẹ́ pé ní ọgbà ẹ̀wọ̀n tiwa, kò sóúnjẹ gidi ń bẹ o. Èmi náà bá wọn tọ́ ẹ̀wà wọn wò ńjọ́ kan o, n ò sì gbàdúrà kí ọ̀tá mi ó lọ jẹ́. Tó lọ́dún náà lọ́ngbà tí wọ́n remand mi, wọ́n gbóúnjẹ òǹdé láàárọ̀, gbogbo ẹ̀wà white náà máa ń sè, epo ò ní dùn, kì í dẹ̀ láta, wọn yìí dẹ̀ sá.
Bọ́ bá ń rún òkúta ń bẹ̀ láìfù tiẹ̀ nu, ta ni ó sa ẹ̀wà? Ẹ̀wà odidi àpò kan tán fẹ́ sè lẹ́nìkan ẹ̀sẹ̀ máa sa, èèyàn mélòó ni ó sà fún wákàtí mélòó? Wọ́n ọ̀rọ̀ lu náà bẹ́ẹ̀ náà ni. So wọ́n wá gbede láàárọ̀, àwọn ẹlẹ́wọ̀n tó kù táwọn ti pẹ́ ń bẹ̀, tó jẹ́ pé wọn ò l'alternative, wọ́n wá ń wò mí, wọ́n pé mo sọ pé mi ò jẹ́ pé ẹ̀gbọ́n, ẹ jẹ́ ètè jẹ́ tẹ́jẹ́ kó tó tutù, ẹni lè jẹ́ mọ́ o, ibi ọ̀dẹ̀ pa ségèsí lára o. Wọ́n á ní àkàn fún mi gàrí kí n fi gàrí ta. Tí kì í bá ṣe ebi, mo gbé síbí kan, mi ò lè fẹ́ lè gbé kejì. Mo gbìyànjú láti gbé síbí mẹ́ta, mo wá gba kádàrá, mo wá ń rún gàrí lẹ́nu, ẹ̀hẹ́n, ó pè. So kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀? Wọ́n ní wípé àwọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n ń dáná oúnjẹ, owó tí wọ́n ń gbà lọ́wọ́ ìjọba kì í sowó pé kóúnjẹ ó mọ̀ ní taste o. Ìka àtòrò inú wa náà ni. Kò sí nǹkan tó ní kẹ́ntì ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n mọ̀ lè jẹ oúnjẹ tó ní taste. Èèlò ni wọ́n ń tayọ̀? Èèlò ni wọ́n ń tepo? Èèlò ni wọ́n ń tata? Ẹ̀wà arìnkanrinkan ni wọn ò bí yàn dáa, tó bá ti tutù kéèyàn ó lè jẹ́. Àfẹn tó ti pẹ́ ń bẹ̀ tí ọ̀lọ́ta native tó ti wá di aládùn lẹ́nu ẹ̀. Rice náà bí ata tútù náà máa gbé wá, wọn á kàn yàn sórí ẹ̀ náà ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. So Ọlọ́run ṣàánú wa. Ní tí mo ń gbìyànjú àti sọ ni wípé àwọn èrò tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n gangan, ká níjọba lè ṣe àti sọ́rí kí wọ́n sọ fáwọn adájọ́ kí wọ́n gbọ́ ẹjọ́ àwọn èèyàn tó bá ṣe é gbọ́ ń bẹ̀. Àwọn èèyàn kan wà tó yẹ kí wọ́n ti dá sílẹ̀ tipẹ́tipẹ́, torí pé wọn ò gbẹ́jọ́ wọn náà ṣe wà ń bẹ̀. Àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n remand wọn náà fi ń pè àwọn kan ní awaiting trial. Wọ́n ń gbẹ́jọ́ àwọn èèyàn kan, odidi ọdún kan wọ́n lè mọ́ yà síbẹ̀ mọ́. N ló fi jẹ́ pé bọ́ bá wà lọ́gbà ẹ̀wọ̀n, kọ́ lọ́mọdé ọwà ń bẹ̀ o. Àdúrà tó mọ̀ gbà ni pé bó ìbílẹ̀ bá ti mọ́, tójú ọ̀bá rọ̀ ni wọ́n máa jáde bọ́ síta, èèyàn àwọn wọ́dà láti wá pe àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ń gbé lọ court tí ò bá ti sọ́lidé. Ìwọ náà máa gbàdúrà pé kọ́lọ́run jẹ́ kórúkọ.
Ní rí jù báyìí lọ, ó dàbọ̀.